Ẹlòmíì á yáwó lọ rẹpẹtẹ tó jẹ́ pé nígbà tí ìdílé yẹn bá wá bẹ̀rẹ̀ gan àti jẹun gan, ó lè jẹ́ nǹkan tí ó nira fún wọn, nítorí pé wọ́n fẹ́ kí aráyé ó máa wo àwọn wípé ah, àwọn eléyìí wọ́n ti débẹ̀ o, àwọn eléyìí o, wọ́n ti soríire gidi gan. Ojú tó fẹ́ káwọn èèyàn máa fi wo àwọn nìyẹn.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ah, ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé ah, nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, àti orúkọ ìjà ayé lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà náà ọ̀rọ̀ yín. A gbàdúrà pé bá a ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó gbòòrò, kí ó kalẹ̀ ní ọkàn wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Níbi ọjọ́ mélòó kan a ti ń tẹ̀síwájú láti máa sọ nípa ìgbéyàwó, nítorí pé tá a bá ti parí ọ̀rọ̀ nípa ìgbéyàwó, a ó bọ̀ sínú ọ̀rọ̀ nípa mọ̀lẹ́bí onígbàgbọ́ gangan. Ìyẹn ni wípé a ó máa sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ láàárín ọkọ àti aya àti bí àlàáfíà ṣe lè jọba nínú ilé onígbàgbọ́, gẹ́gẹ́ bí Bíbélì bí ó ṣe sọ fún wa àti gẹ́gẹ́ bí ó sì jẹ́ ìfẹ́ Ọlọ́run. Nítorí náà lórí ọ̀rọ̀ ìgbéyàwó ni mo sì ń tẹ̀síwájú ní wákàtí ọ̀wọ̀ yìí, pàápàá jùlọ àwọn tó bá fẹ́ gbéyàwó. Ṣé àwọn pé nínú ẹ̀kọ́ tó kọjá, ẹni tó bá gbé ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo sọ fún wa ni wípé ìlọ́wọ́sí àwọn òbí ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì. Kò ń ṣe pé bóyá ká kàn sọ pé torí pé àwa méjèèjì fẹ́ràn ara wa, tàbí torí pé Ọlọ́run sọ báyìí fún mi, tàbí torí pé àwọn àgbààgbà ìjọ ti lọ́wọ́ sí nìkan, wípé bóyá àwọn òbí á kàn lọ kéde fún wọn lásán ni àní gba ìlọ́wọ́sí wọn. Kò ń ṣe nǹkan tó ó bá ọ̀rọ̀ Ọlọ́run mu, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa ká bọ̀wọ̀ fún wọn. Ara báyẹn ṣe ń bọ̀wọ̀ fún òbí òní wípé kéèyàn gba ìlọ́wọ́sí òbí ní orí lórí nǹkan tí à ń gbèrò láti ṣe. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n níbẹ̀ mo fẹ́ ká sọ nǹkan kan, mo fẹ́ nǹkan kan wà tí mo fẹ́ tẹnu mọ́. Ó fẹ́ jọ bí ìyá pé bóyá bí àṣà náà ni, nítorí pé ìgbéyàwó ó jẹ́ ọ̀rọ̀ àṣà náà, kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ Bíbélì nìkan, ọ̀rọ̀ àṣà ni. Nítorí pé kò sínú àṣà kankan tàbí ìran kankan tí wọ́n ti ń gbéyàwó. Nítorí náà nínú ìgbéyàwó a ó rí àwọn tí ó ń ṣe Kìrìsìtẹ́nì náà tí ó jẹ́ pé àwọn náà gbéyàwó, tí ó sì jẹ́ pé ìgbéyàwó wọn náà tó jẹ́ pé àlàáfíà náà jọba nínú ìgbéyàwó wọn. Nítorí náà ọ̀rọ̀ àṣà ni, ó ní àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àṣà nínú ìgbéyàwó. Ó ní oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé nínú àṣà kọ̀ọ̀kan, àwọn ojúṣe téèyàn gbọ́dọ̀ ṣe, àwọn ìgbésẹ̀ téèyàn gbọ́dọ̀ gbé, àwọn ìlànà téèyàn gbọ́dọ̀ tẹ̀lé tó wà nínú àṣà kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀ pátápátá kò sí nǹkan tó jẹ́ wípé onígbàgbọ́ ò lè ṣe lórí ọ̀rọ̀ àṣà ìgbéyàwó. Ṣùgbọ́n àwọn èyí tó bá ti tako ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀, onígbàgbọ́ ò lè ṣe. Fún àpẹẹrẹ nísìn, ẹ̀ṣẹ̀ ìpa sọ nípa ìlọ́wọ́sí òbí, ṣùgbọ́n a máa ń rí ẹ̀gbà míì tó jẹ́ pé àwọn òbí míì tó jẹ́ pé wọ́n ó sọ àwọn nǹkan kan tó jẹ́ wípé, tàbí wọ́n ó sọ fún wa ká ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé ó lè má ba ìfẹ́ Ọlọ́run mu. Pàápàá jùlọ ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Bóyá òbí kan wà nísìn tó jẹ́ pé ó ń sọ fún ọmọ rẹ̀ wípé tó bá fẹ́ gbéyàwó, bóyá ọmọ ọkùnrin ni a ní, táwa sọ fún ọmọ yẹn wípé àfìgbà tí ìyàwó yẹn bá tó lóyún ni àwọn tó lè lọ́wọ́ sí. Irú ẹ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ lóòótọ́ lóòótọ́ a nílò láti bọ̀wọ̀ fún àwọn òbí, ṣùgbọ́n kò bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Ẹ já wo nǹkan tí Bíbélì sọ. Ẹ jẹ́ ká lọ sí ìwé Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì kìíní orí 7 ẹsẹ̀ 9, ìyẹn ni Kọ́ríńtì kìíní orí 7 ẹsẹ̀ 9. Ó ní pé ṣùgbọ́n bí wọn kò bá lè máa dúró, kí wọn kí ó gbéyàwó, nítorí ó sàn láti gbéyàwó ju àti ṣe ìfẹ́kùfẹ́ lọ. Nítorí náà nǹkan tí Bíbélì ń sọ fún wa ó ní wípé tí àwọn méjì tó bá jẹ́ bí àfẹ́sọ́nà, Bíbélì sọ wípé kò yẹ kó sí ìfẹ́kùfẹ́ láàárín wọn. Kò yẹ kó sí ìfẹ́kùfẹ́ láàárín wọn. Ìfẹ́ yàtọ̀ sí ìfẹ́kùfẹ́. Ó yàtọ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì àwọn pé ìfẹ́ is love, ìfẹ́kùfẹ́ is lust. Ìyẹn ni pé ìfẹ́ tó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run, tó jẹ́ wípé ìfẹ́ lọ́nà burúkú, lọ́nà tó jẹ́ wípé yóò mú ẹ̀ṣẹ̀ dání, ìlànà pè ní ìfẹ́kùfẹ́. Bíbélì sọ wípé kò yẹ kó sí ìfẹ́kùfẹ́, wípé tó bá ti di wípé wọ́n ní ìdánwò débi wípé ìfẹ́kùfẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí í jẹyọ, kí ni Bíbélì sọ pé kí wọ́n ṣe? Bíbélì ní pé kí wọ́n ó gbéyàwó. Nítorí náà gbogbo àwọn àṣà, oríṣiríṣi àṣà ló wà káàkiri láyé òde òní. A ó rí ọkùnrin àtobìnrin wọ́n lè máa bára wọn gbé, kí wọ́n sọ wípé àwọn kọ́kọ́ ń tẹ̀sí ẹ̀ ná, wípé ńgbà tó bá yá pé bóyá àwọn ò rí pé bóyá àwọn lè jọ, bóyá àwọn bára àwọn dọ́gba, bóyá àwọn lè Àbọ̀yá àwọn lè di tọkọtaya, wọ́n lè máa sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yẹn, àwọn ẹ̀mí ayé ìsinsìnyí ló ń gbé nǹkan bẹ́ẹ̀ jáde, kò ń ṣe nǹkan tí ó bá ọ̀rọ̀ Ọlọ́run mu. A sọ pé ojúṣe onígbàgbọ́, bóyá ẹni tó ti gbéyàwó ni tàbí ẹni tí kò tí ì gbéyàwó ni, láti ta kété sí àwọn ìwà èérí. Àwọn ìwà èérí tuntun tí ń jẹyọ bí ọ̀làjú ṣe ń gbilẹ̀ sí, a gbọ́dọ̀ ta kété sí àwọn èyí náà. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan ló ti ń jẹyọ ní ìsìn tó jẹ́ pé ó pọ̀ káàkiri lórí ayélujára. A ti rí wípé bí èèyàn ṣe ń jẹ́ onígbàgbọ́, a ti rí pé bí onígbàgbọ́ ṣe ń gbéyàwó tó jẹ́ wípé yóò lọ́lá, kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́ ní ìsìn. Àwọn èèyàn lè máa bára wọn gbé kí wọ́n sọ pé àwọn ike bóyá àwọn kan jẹ́ àfẹ́sọ́nà lásán ni, tàbí kí wọ́n tiẹ̀ máa a tiẹ̀ rí àwọn àṣà míì tó jẹ́ pé ní orílẹ̀-èdè míì tó jẹ́ pé wọ́n á ti máa bára wọn gbé, wọ́n á ti bímọ fúnra wọn, wọn ò sì ní í ṣègbéyàwó. Nígbà tó bá yá ni wọ́n sọ pé ní ìsìn o, àwa ẹ̀sẹ̀ fẹ́ ṣègbéyàwó. Ẹ̀rẹ̀ lóyún báyìí ní wọ́n pé àwọn tí wọ́n ti bímọ fúnra wọn ni o, ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa gbé sí orí social media, ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa kúnlẹ̀, ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa fúnra wọn ní òrùka lẹ́yìn ìgbà tí wọ́n ti bímọ fúnra wọn tàbí lẹ́yìn ìgbà tí wọ́n ti lóyún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀làjú lè wà, ṣùgbọ́n a gbọ́dọ̀ gba ọ̀làjú láàyè láti rìn ní ọ̀nà tó tako ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá ń sọ̀rọ̀ báyìí gbà míì, ẹlòmíì lè béèrè wípé kí wàá ní ìgbéyàwó ńgbà yẹn. Ìgbéyàwó, tá a bá ń sọ nípa ìgbéyàwó, ìgbéyàwó kò ń ṣe nǹkan tó jẹ́ wípé àwọn èèyàn ò ní mọ̀. Tẹ́pẹ́ kàn èdè máa bára yín gbé, ètò ẹ̀ máa pera yín tọkọtaya. Irú àwọn ọ̀dọ́ wà láyé òde òní tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, tẹ́kẹ́ wọn kàn máa pera wọn ní tọkọtaya, tó jẹ́ pé wọ́n kàn máa bára wọn gbé. Tó jẹ́ pé ìgbéyàwó wà láàárín yín, ẹ jẹ́ káyé ó mọ̀ wípé ìgbéyàwó, wípé ẹ ti gbéyàwó, wípé ọkọ àti aya ni yín. Ìgbésẹ̀ sí wà téèyàn gbọ́dọ̀ gbé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ àti èyí tó bá òfin mu gan, láti lè mọ̀, láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé látòní lọ o, àdìdì tọkọ àti taya. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé gbogbo ìgbà tí èèyàn bá fẹ́ gbéyàwó, nínú gbogbo àṣà, nínú gbogbo orílẹ̀-èdè tí wọ́n ti ń gbéyàwó, ara nǹkan tó máa ń ṣe ni pé wọ́n máa ń rí wípé àwọn ẹlẹ́rìí wà ńbẹ̀. Àwọn ẹlẹ́rìí yẹn gan ló ṣe pàtàkì jù. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlẹ́rìí lè jẹ́ bóyá bàbá àti ìyá àti ẹ̀gbọ́n àtàbúrò tàbí àwọn ojúlùmọ̀, alábàágbé, ọ̀rẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé àwọn yẹn náà lè jẹ́ bí ẹlẹ́rìí nígbà míì. Ṣùgbọ́n kò pọn dandan kó jẹ́ pé àwọn yẹn ló wà ńbẹ̀, ó lè pé àwọn míì ló máa wà ńbẹ̀, ó lè pé láti inú ìjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹlẹ́rìí gbọ́dọ̀ wà, nítorí pé à ń so àwọn méjì papọ̀ gẹ́gẹ́ bí òfin ti wí ni àti gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run. À ń so àwọn méjì papọ̀. Nítorí náà àwọn èèyàn gbọ́dọ̀ wà tí ó yẹ pé wọ́n ó sọ wípé a mọ̀ wípé tọkọ àti taya leléyìí o. Ẹ má sì mí gbọ́ wípé bóyá mò ń sọ wípé ó dìgbà téèyàn bá tó ṣènáwó tó fi lé pọntí tó pọ̀ tó fọ̀nà roka ló tó di tọkọtaya, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ìgbéyàwó wà tá à ń pè ní ìgbéyàwó gbòǹkẹ́lẹ́. Ìgbéyàwó gbòǹkẹ́lẹ́ wà. Nítorí pé èmi náà mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo máa ń sọ fún àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀ wípé kí wọ́n ó má dára wọn lágara lórí ọ̀rọ̀ wípé à ń ṣègbéyàwó tó pọ̀ rẹpẹtẹ, tó yẹ pé gbogbo ìlú mọ̀ọ́ká, tó yẹ pé àwọn èèyàn ń sọ pé ìgbéyàwó yẹn tẹ́ bá débẹ̀ wọ́n ń náwó gidi gan ni o. Èmi ò kì í gbà àwọn ènìyàn nímọ̀ láti ṣerú nǹkan báyẹn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n tiẹ̀ lọ́wọ́ gbèsè lọ nítorí pé wọ́n fẹ́ ṣègbéyàwó. Ẹlòmíì á náwó tí ò yẹ kó ná, ẹlòmíì á yáwó lọ rẹpẹtẹ, tó jẹ́ pé nígbà tí ìdílé yẹn bá wá bẹ̀rẹ̀ gan àti jẹun gan, ó lè jẹ́ nǹkan tí ó nira fún wọn, nítorí pé wọ́n fẹ́ kí aráyé ó máa wo àwọn wípé àwọn eléyìí wọ́n ti débẹ̀ o, àwọn eléyìí o wọ́n ti soríire gidi gan. Ojú tó fẹ́ káwọn èèyàn máa fi wo àwọn nìyẹn. Látàrí bẹ́ẹ̀ wọ́n ń ṣe ohun gbogbo láti lè jẹ́ kí àwọn èèyàn máa wo àwọn ní ọ̀nà kan tó jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ lórí ọ̀rọ̀ ayé wọn, lórí ọ̀rọ̀ ètò ìṣúná wọn, tó jẹ́ pé kò ń ṣe bó ṣe rí nìyẹn. Nítorí náà kò ń ṣe pé bóyá ìgbà tá a bá wọ aṣọ tuntun, tá a bá ṣaṣọ ẹbí, tá a ṣe oríṣiríṣi nǹkan, tá a kunlẹ̀ lọ́dà káàkiri ni a ṣẹ̀ṣẹ̀ gbéyàwó. Kò pọn dandan rárá àti rárá. Nǹkan tó ṣe pàtàkì òun ni wípé àwọn ẹlẹ́rìí gbọ́dọ̀ wà ńbẹ̀. Àwọn ẹlẹ́rìí gbọ́dọ̀ wà ńbẹ̀. Àwọn ẹlẹ́rìí yẹn, ó lè jẹ́ èèyàn láti inú ìjọ gẹ́gẹ́ bí mo sọ, ó lè jẹ́ àwọn èèyàn láti àdúgbò àti mọ̀lẹ́bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ẹlẹ́rìí gbọ́dọ̀ wà ńbẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé wọ́n fi máa ń buwọ́ lùwé tí a bá dé ibi tí wọ́n ti ń ṣe ìgbéyàwó. Àwọn ìbuwọ́ lùwé yẹn ó ní láti lè sọ fún àwọn èèyàn wípé Àwọn ni ẹlẹ́rìí tó wà ń bẹ̀ o. Wọn kàn nílò wípé ṣe bá ti ya fọ́tò, gbogbo èèyàn náà ti rí wípé a ti ya fọ́tò, èèyàn pọ̀ ń bẹ̀. Rárá o, wọn àwọn èèyàn ó buwọ́ lùwẹ̀. Ìyẹn gangan ló ṣe pàtàkì wípé báyìí ni o, wípé báyìí lóòótọ́ lóòótọ́ a mọ̀ wípé àwọn táwọn méjèèjì yìí o, wọ́n ti ṣe ìgbéyàwó. Nítorí náà ìgbéyàwó gbòǹkẹ́lẹ́ wà tó jẹ́ wípé gbogbo èèyàn lè máa mọ̀, ṣùgbọ́n káwọn ẹlẹ́rìí wà ń bẹ̀. Bóyá nǹkan tó ẹ̀yin ṣe ni pé bóyá ẹ̀yin ò lówó lọ́wọ́ lọ títí, ẹ pé olùṣọ́ àgùntàn yín, ẹ pé mọ̀lẹ́bí, bóyá bàbá àti ìyá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè wọ́n papọ̀ wípé ẹ fẹ́ ṣègbéyàwó, ẹ mú wọn lọ sí rẹ́gísítírì, ẹ lọ ṣègbéyàwó, ẹ mú pásítọ̀ yín lọ síbẹ̀ tí ó gbàdúrà fún yín bẹ́ẹ̀, ìgbéyàwó ti ṣẹlẹ̀ nìyẹn. Nítorí náà lẹ́yìn ìgbà yẹn ẹ lè bẹ̀rẹ̀ sí bára yín gbé, ìgbà yẹn lẹ gbéyàwó. Ẹ jẹ́ ní tiẹ̀ sọ fún wa, ẹlòmíì máa ń sọ pé mo ti gbọ́ èèyàn kan tó sọ nǹkan kan rí tó sọ wípé tí a bá wáṣọ funfun, ìyẹn ni white wedding, wípé a ṣègbéyàwó. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ rárá. Tẹ́ bá wo inú Bíbélì gan, kò sí nǹkan tó ń jẹ́ ìgbéyàwó aláṣọ funfun níbẹ̀ rárá. Ìgbéyàwó aláṣọ funfun lórílẹ̀‐èdè Britain ló ti bẹ̀rẹ̀ nígbà tí ọmọ ọbabìnrin láyé ìgbà kan tó jẹ́ pé ó fẹ́ ṣègbéyàwó lé ìgbà aṣọ tó wọ̀ yẹn sẹ́yìn pé ojú táwọn yẹn fún máa ń wo ìdílé yẹn, ìdílé àwọn ọba, royal family, ìdílé yẹn, ojú tán fún máa ń wò ó ní pé gbogbo nǹkan tán bá ti ṣe wọn ni wọ́n dàbí celebrity ayé ìgbà yẹn. Nǹkan tán bá ti ṣe, àwọn èèyàn náà ò fẹ́ máa ṣe àwọn nǹkan yẹn. Látàrí bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí wọ aṣọ funfun fún ìgbéyàwó. Kò ń ṣe pé Bíbélì ló sọ wípé aṣọ funfun ni. Ẹlòmíín wà tó jẹ́ wípé ìjọ mi wà tó jẹ́ pé wọ́n á tún wá fún aṣọ yẹn gan nítumọ̀ wípé aṣọ yẹn ó túmọ̀ sí ìwà mímọ́. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú Bíbélì. Bó bá nǹkan tó bá wù wá la lè wọ̀. A lè wọ ṣẹ́ẹ̀tì, a lè wọ bùbá àti ṣòkòtò láti lọ ṣe ìgbéyàwó. Nǹkan tó ṣe pàtàkì ó ní wípé à ń sọ fún Ọlọ́run wípé àwa méjèèjì a ti di tọkọtaya, àwọn wọ̀nyí sì ní ẹlẹ́rìí wípé a ti di tọkọtaya. Lẹ́yìn ìgbà yẹn a lè lọ ṣèkéde fún ìjọ wípé à ní àná o tàbí níjẹta o, òun la ṣègbéyàwó o. Kó sì rí bẹ́ẹ̀, ẹni tí náà ò bá dùn sí nígbà tó bá yá, nígbà ò bá ro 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 ro, òun náà ó dojúkọ ọ̀rọ̀ ayé ẹ̀, yóò fi tiwa sílẹ̀. Nítorí náà ẹ má jẹ́ kí a dára wa lágara lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Ṣùgbọ́n lónìí nǹkan tí mo fẹ́ fi yé wa dáadáa lórí ẹ̀kọ́ tòní ó ní wípé a gbọ́dọ̀ sá fún ìfẹ́kúfẹ̀ẹ́. Ìkíní. Èkejì ó ní wípé ìfẹ́ Ọlọ́run ó ní wípé ká ṣègbéyàwó ká tó máa bára wa gbé, kì í ṣe ká máa bára wa gbé ká tó ṣe ìgbéyàwó. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni o, ẹni tí ò ń bá sọ onígbàgbọ́ ó lè máa bìkítà nípa nǹkan tí mò ń sọ, ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé onígbàgbọ́ ni tó gba Kristi lólúwa tó gbàlà, tó sọ wípé òun ó bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run, irú àwọn ìlànà tó yẹ ká mọ̀ nílé. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.